Ẹ káàsán o, ẹ kú ọjọ́ ìsinmi. Èyí ní ọjọ́ Àìkú, ọjọ́ Sunday. Bí mo ṣe múra lọ sí ilé ìsinmi, ilé ọjọ́ ìsinmi ilé ìyẹn ní church. Bí mo ṣe múra lọ church lélẹ̀, mo wọ ìró àti bùbá ni mo wọ̀ lénìí. Ìró àti bùbá, àwọ̀ yellow, àwọn kan máa ń pè ní òfèèrè, wọ́n tún lè pè ní àwọ̀ tó fẹ́ súnmọ́ àwọ̀ wàrà. Aṣọ yẹn sì ní wọ́n fi okùn funfun, àwọ̀ funfun, wọ́n fi ṣe ẹ̀yà oríṣiríṣi, wọ́n fi ṣe sí ara ẹ̀. Mo wé aṣọ òkè aláwọ̀ ilẹ̀dú, mo gbé àpò ìléwọ́ tó ní àwọ̀ kan náà, ilẹ̀dú yẹn náà ní ṣẹ́rí. Mo wọ ago sí ọwọ́ mi, mo wọ bàtà tó jẹ́ aláwọ̀ wàrà, ṣùgbọ́n ó pọ̀ ní oríṣiríṣi àwọn kọ́lọ̀, àwọn àwọ̀ míì lára láti fi ìlẹ̀kẹ̀, wọ́n sì fi bí ìlẹ̀kẹ̀ àti àwọn òkúta oríṣiríṣi aláwọ̀ tó rẹwà wọ́n fi ṣe ẹ̀yà sí kí ó lè rẹwà. Bí mo ṣe sọ fún yín, ìró ni mo ró, ìró àti bùbá. Bí àwọn yáàfin ṣe máa ń múra ní ayé àtijọ́ lélẹ̀. Àwọn ẹlòmíì ò kí ń wọ, àwọn èèyàn ò kí ń wọ ìró àti bùbá bíi ti tẹ́lẹ̀ mọ́. Ẹlòmíì máa wò pé báwo mo ṣe máa ró ìró mi, báwo ló ṣe máa rí, ṣùgbọ́n ẹ rí pé mo dùn, mo rẹwà tí mo bá lè sọ bẹ́ẹ̀ fúnra mi, àbí? Gèlè tí mo wé yìí, bí ìṣẹ́jú bíi 3 ló gbà mí, that's 3 minutes. Mo dẹ̀ ró ìró yìí ní bí ìṣẹ́jú 2. So mo lè fi bí mo ṣe ró ìró yìí, mo sì sáré fún un. Ó yá, mò ń tu ni. So ìró lélẹ̀ bó ṣe máa ń wá lélẹ̀, mi ì fẹ́ tú tán. Màá fi bùbá yẹn, màá fi sínú ẹ̀ dáadáa báyìí. Nǹkan kan tó yẹ kí n ṣe tí mo bá fẹ́ máa rìn dáadáa, tí mi ò fẹ́ kí ìró yìí kó fún mi, kó há mi, màá mú ìró yẹn, màá la ikùn mi tí mo bá fẹ́ ro, tí mo bá fẹ́ bẹ́. Nǹkan tí mo ṣe tẹ́lẹ̀ yẹn, mo mú ìró yẹn sí ọwọ́ apá ẹ̀yìn báyìí. Mo mú eléyìí mú padà, mo lè pátán kù padà nísìnyí. Màá jẹ́ kó balẹ̀ padà. Ṣé rí pé ìsàlẹ̀ yẹn ó dà bí pé ó fẹ́ máa lọ sílẹ̀. Màá fa eléyìí sókè níbí báyìí, mo lè fa sókè padà. Màá wá mú eléyìí, màá jẹ́ kó wá sí ibẹ̀ yẹn. Mo lè so ní ẹ̀yìn. So, màá wá so, so lẹ́yìn. Màá so dáadáa. Màá so ní ẹ̀ẹ̀mejì. Mo ti so lẹ́ẹ̀kan, mo fẹ́ so lẹ́lẹ́kejì. Màá so ní ẹlẹ́ẹ̀kejì. Mo ti so báyìí, ìró mi ti dúró. Tí ẹ bá wà níwájú jígí, ẹ lè wò bóyá apá bíbà yìí kò gùn ju apá bíbà yìí lọ. Mi ò rí dáadáa báyìí. Ṣùgbọ́n tí èèyàn bá wà níwájú jígí, ó máa lè wò. Ìró ni mo wé ìró yẹn o. Mo rí ìró àbí mi ò rí ìró? Bí mo ṣe múra lélẹ̀, tẹ bá dẹ̀ wò mí, mo lè rìn dáradára tí ò ní há mi lẹ́sẹ̀. Mò ń rìn, ṣé ẹ rí pé kò há mi, pé mo la tán nígbà tí mo rìn. Ẹ ṣé o, ó dàbọ̀. Bye.